Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Ó lágbéga láàárọ̀ yìí, ó lá gbogbo ògo fún. Ẹni mọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mọ́ Ísírẹ́lì gbà yín. Bàbá, agbójú wa sókè sí ọ, Jésù járe ọ. Jésù, nawọ́ agbára ńlá, nawọ́ ìṣẹ́gun rẹ̀, nawọ́ ògo rẹ̀. Ní ìparí gbogbo á yìn ọ́, a ó sì gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká gbé Jésù ga fún oore ọ̀fẹ́, fún àánú tá a rí gbà, fún àánú rẹ̀ lórí ayé wa sẹ́. Olùgbàlà ó ṣeun, aláàánú mi ó ṣe, olóore ọ̀fẹ́ jùlọ ó ṣe, owó tó pọ̀ nígbà tágbára ó ṣe, owó tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe, oore ọ̀fẹ́ tó pa mí mọ́, oore ọ̀fẹ́ tó fún mi. A jẹ́ alábàápín níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ tó ga lọ́pọ̀lọpọ̀, oore ọ̀fẹ́ ààbò rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́. Ẹ ká gbé wọn sókè ká yìn Ọlọ́run yìí pé Jésù tó pọ̀ nípa tagbára ó ṣe o. Ìwọ tó fà wọ́n tiẹ̀ sílẹ̀, ìwọ tó dúró tì wá, ìwọ tó dúró tayé wa, ìwọ tó dúró tì ọ̀nà wa. Ẹ kó gbé Jésù yìí ga láti inú ọkàn rẹ ní. Ẹlẹ́dàá mi ò mọ̀ sí o. Ọlọ́run, mú ọpẹ́ wá síwájú rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ńlá, fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé mi, fún tí wàá tún ṣe lónìí. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹlẹ́dàá mi ò ṣe o, tó pọ̀ nípa tagbára ó ṣe. Jésù, wọn dúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo, lórí ayé ọmọ rẹ ńkọ́, lórí ilé rẹ ńkọ́, lórí ọ̀nà rẹ gbogbo. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè ká yìn ín. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá. Alágbára ní Síónì. Ọba tó lè jó tì ọ́. Ọba tó ìjà yóò yọ̀ ọ́. Ọba tó yóò tó jẹ́ káyé gbé ọgbìn. Olúwo ṣeun. Ọlọ́run mi ò mọ̀ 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 mọ́pẹ́ wá. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣeun lórí ayé mi. O ṣeun lórí iṣẹ́ mi. O ṣeun lórí ilé mi. O ṣeun lórí ayé ọmọ mi. O ṣeun lórí ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣe inú ayé rẹ̀. Ọba tó ṣe inú ọ̀nà rẹ̀ gbogbo. Ọba tó òjòjò tì ọ́ bí ayé ṣe rò ó. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà mọ́pẹ́ wá. A fi ìyìn fún ọ. A fògo fún ọ. A fọlá fún ọ. A fi gbogbo ìyìn fún ọ. Torí pé ìwọ lọlọ́run lórí ayé wa. Dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ pé bàbá. Jésù ṣé o. I'm here to lift my voice before you. Wá gbé ohùn mi sókè sí ọ ni. Torí pé o ṣe inú ayé mi. O ṣe inú ayé mi. O ṣe inú iṣẹ́ mi. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Agbanilágbàtán. Jésù ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí. Agbanilágbàtán o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ.
Tó pọ̀ nípa agbára, agbanilágbàtàn o, Jésù. Kábíyèsí tó pọ̀ nígbà tágbára ni. Agbanilágbàtàn o. Agbanilágbàtàn, agbanilágbàtàn o. Ó ṣé Ẹ̀mí Mímọ́, ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, agbanilágbàtàn o. Ó ṣé Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa agbára. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́. Ooo, olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́, mo dúpẹ́ sẹ́. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti o. Ọba tó pọ̀ nípa àtagbára o. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run mi ni. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ó bá yìn Ọlọ́run lógo lórí ayé rẹ ni. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ní Ọlọ́run òtítọ́. Kábíyèsí ó gbé ọ̀gá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ní Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá. Ẹni bá mo rè Jésù, kò bá mi gbé Jésù ga. Ẹni bá mo rè rẹ̀, kò bá mi gbé Jésù ga. Èmi mo rè Jésù, mo gbé Jésù ga. Ẹni bá mo rè Jésù, kò bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí. Ọba tó pọ̀ nípa tagbára, bàbá mi o. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù tó pọ̀ nípa tagbára, bàbá. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé ẹ máa ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Lórí ọmọ, ẹ ṣé o. Lórí ilé, ẹ ṣé o. Ẹ ṣé o. Lórí ara, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Jésù ṣé o. Jésù ṣé o. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Èmi ó dúpẹ́. Ah! Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe. Èmi ò dúpẹ́. Èmi ó dúpẹ́, èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ò dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi ò dúpẹ́. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi ò dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe, mo yìn ọ́ lógo láàárọ̀ yìí o. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Ohun tó ṣe fún mi, kò sẹ́ni tó lè ṣe. Ìdótì rẹ nínú ayé mi, kò sẹ́ni tó lè dúró tì mí bẹ́ẹ̀. Ìpamọ́ tó fún mi tọmọtọmọ. Ààbò tó dájú. Oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Somebody lift your voice and bless him for the glory of God in your life. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó ṣàánú fún ayé rẹ ni. Ọlọ́run máa ṣeun. Mo yìn ọ́. Mo dúpẹ́ orí gbogbo. I lift my voice before you and I say thank you, God. I lift my voice before you and I say thank you, Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó ṣe. Fún oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé mi. Ọ̀fẹ́ rẹ̀ lórí ilé mi. Let's thank him. Lift your voice in praise to God and honor him for the faithfulness of the Lord. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, fún ìyanu tó fún ayé rẹ̀. Ọlọ́run mi ò máa ṣeun. Ọlọ́run, mo dá gbogbo padà fún ọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó dó tì mí, tó dó tì mí tilétilé, tó dó tì mí tọmọtọmọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, oore tó ṣe fún mi, ọba ayé kan ò lè ṣe o. Oore tó ṣe lórí ayé mi, ọba ayé kan ò lè ṣe. Lift your voice and appreciate him. Ohun tó kọ́ béèrè nìyẹn. Oníkàwá pẹ̀lú ọ̀nà rẹ̀ pẹ̀lú ọpẹ́ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore tó ṣe o. Fún ààbò rẹ̀ tó pé lórí ayé rẹ̀, lórí ọmọ. Ọba tó jẹ́ dẹ́ni àgbégbè. Let's thank him. Mo yìn ọ́, mo yìn ọ́ fún àrà tó fayé mi dá. Mo yìn ọ́ fún àrà ńlá èyí tó fayé ọmọ mi dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣe, Jésù ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Gbogbo tó ń jẹ́ kí n rí ọ. Gbogbo tó ń jẹ́ kí n rógo rẹ̀. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run, all my sins, O God. Let's begin to ask him to forgive. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa ń Ísírẹ́lì, dáríjì mí. Mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì. Ẹ jẹ́ á pè Jésù dáadáa mẹ́ta wà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ah, makura masiku palia lokontariama azadekepo. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa ń sọ́ọ̀lì dáríjì. Ẹni máa ń sọ́ọ̀lì dáríjì. Ẹni máa ń sọ́ọ̀lì yà mí símọ́. Lórúkọ Jésù. Yà ayé mi símọ́. Ẹ pe orúkọ Jésù.
Ya ọ̀nà mi sí mímọ́. Olúwa, ya ọkàn mi sí mímọ́ fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Rìkà tó yà máa kó parí sàté. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí sí mímọ́. Olúwa, yà mí sí mímọ́. Olúwa, yà mí sí mímọ́. Olúwa, yà ọkàn mi sí mímọ́. Olúwa, tú mi ṣe. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí sí mímọ́. Agbára jíǹde o, yà ọkàn mi sí mímọ́. Rìsẹ́ńtórí àmàkàpìlàdà mazikontori amakusatea ropentori amakusekeleawo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí sí mímọ́. Olúwa, yà ọkàn mi sí mímọ́. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ayé mi lọ. Ẹ pe orúkọ Jésù. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Ẹ pe orúkọ Jésù. Kẹ́ni máa ń sẹ́lẹ̀ kó wọnú ọkàn rẹ lọ. Ah, kàdáyà kàsáńtà mọ̀kó yàmà kó pàtẹ́yà. Ẹ pe orúkọ ẹ̀mí wá wọnú ọkàn mi. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Ẹ pe orúkọ Jésù. The Lord should transform and renew your heart. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Lórúkọ Olúwa, tú ìṣe mi ṣe. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Olúwa, tú ìwà mi ṣe. Ẹ̀mí Jésù, wá jọba nú ayé mi. Lift your voice and pray that the Spirit of God to come and rest upon your life. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé ẹ̀. That the Spirit of God to come and rest upon your life. Ó yẹ sọ́dàdúrà. Ó yẹ orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Màtàyà máa kó kàkàtà. That the Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run alààyè wá jọba nú ayé mi. Wá jọba lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Wá jọba, wá jọba, wá jọba, wá jọba, wá jọba. Ní tètè kẹtẹkẹtẹkẹ pórabáyà. Máa ṣe kúrẹ́ máa kú ṣàkàyàbá. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Ẹ gbàládùá. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù kí ẹ̀mí rẹ̀ wá kó máa bọ̀ wá. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ilé mi, lórí ọ̀nà mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mímọ́, wá jọba nínú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́, wá jọba lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀mí mímọ́, wá jọba ní ọ̀nà mi. Ní orúkọ Jésù, wá jọba nínú ayé mi lónìí. Ẹ jẹ́ àgbàládùá. Agbára ẹ̀mọ́ o, òrì ànànàmà òrì àdá sòtó yẹn kó bragàbọ̀. Ẹ gbàládùá. Ẹ̀mọ́ wá jọba, máa bọ̀ wá, máa bọ̀ wá sórí ayé mi, máa bọ̀ wá sínú ilé mi, máa bọ̀ wá sínú ọkàn mi ní orúkọ Jésù. Lè pàtórí àmàkóso kẹtẹlẹbọ màsó torí ẹbùn ní ẹ gbàdúrà kí ẹ̀mọ́ wá jọba. Ó yóò sọ ọ́ di alágbára. He will empower you. Yóò sọ ọ́ di alágbára ni o. He will empower your life. Ó yẹ ẹ̀mọ́ wá jọba ní orúkọ Jésù. Látètètètètè wá wọnú mi o, wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́, wá wọnú mi o, wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run, wá wọnú mi o, wá gbé mi wọ̀. Óyá óyá, wá wọnú mi o. Agbára Ọlọ́run, wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́, óyá óyá, Olúwa wọnú mi o, wá gbé mi wọ̀. Óyá, gbàdúrà. Wá wọnú mi o, wá gbé mi wọ̀. Bàbá ó gbé ọwọ́ agbára ẹ̀mí mímọ́, ó gbé ọwọ́ agbára Ọlọ́run alààyè, ó bà lé ayé rẹ ní òkú iṣẹ́, ó bà lé ayé rẹ tọmọtọmọ ni, ó bà lé iṣẹ́ rẹ ní òwú yìí, ó bà lé ọ̀nà rẹ gbogbo níṣẹ́.
Wọnú mi o. Wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run, óyá óyá o. Olúwa wọnú mi o. Olúwa gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, óyá óyá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, ẹ porúkọ Jésù, Olúwa sọ mí lágbára. Agbára ọ̀run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Ẹ porúkọ Jésù, Olúwa sọ mí lágbára. Agbára ọ̀run bà lé ayé mi lọ́wọ́lọ́wọ́ o. Agbára ńlá ni, it's two ways. Jẹ́ kí agbára Ọlọ́run bà lé ayé ni. Èkéyàn lọ wá agbára lọ. Ayé yóò ṣe dúró wò. Bẹ́ẹ̀ ni, kò ṣe dúró pa. Mo fẹ́ dúró wò ó tí o. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn lé kẹ́lómi ṣe aṣọ ẹ̀ òkè. Oríṣiríṣi ẹlòmíì aṣọ ẹ̀ ṣe bọ́ọ̀lẹ̀ ń ta. Aṣọ ẹlòmíì ò gbẹ̀ngbẹ̀ ṣaṣọ yín ẹ̀yẹ ẹ̀bọ̀ ṣe gẹ́rẹ́ ní gbogbo rẹ̀. Bẹ́ẹ̀ ni, ayé ò ṣe dúró wò. Ìwọ tó ti mọ̀nà Jésù náà ló mú dáadáa. Bẹ́ẹ̀ ni, ayé agbára ni. Ẹ porúkọ Jésù. Ó yá, ẹ sọ mí dalágbára. Ayé kálí máa ṣáìdà. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ porúkọ, the Lord should empower you tọmọtọmọ. Agbára Ọlọ́run máa jẹ́ kí ẹ borí ogun. Kò jẹ́ pé agbára tó wà nínú ayé pásítọ̀, agbára tó wà ní ayé tiwọ́ gan náà ni. The power of God that will empower you. Kò jẹ́ agbára pásítọ̀ o, agbára tí ó wọnú ayé tiẹ̀, èyí tó ja gbogbo èdè. Ayi makali masaida rakatelia makusantelia. Ó yẹ sọdàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, màmá gbòòrò wa. Orúkọ Jésù lè kàntáríà makusataria wa. Ó yẹ, ó yẹ, sọ mi dáragbára, ẹ sọ mi dáragbára, ẹ sọ mi dáragbára. Ẹ gbé mi wọ̀ tọmọtọmọ, ẹ gbé mi wọ̀ tọmọtọmọ, ẹ gbé mi wọ̀ táyàtáyà, ẹ gbé mi wọ̀ tilétilé ní orúkọ Jésù. Olúwa gbé mi wọ̀, orí mi ò gbọdọ̀ burú. Olúwa gbé mi wọ̀, ọfà òkùnkùn gbọdọ̀ bà mí. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ pọ orúkọ Jésù, ẹ sọ mí dáragbára. Ẹ agbára tí ń yíbi dànù, tí ń dé ìpè pàṣẹ orí gbé ní orúkọ Jésù. Agbára má dàrí kan ní orúkọ, agbára tí ò ṣe é mú, agbára tí ò ṣe é wò lójú. Àà, ó yá, ń bolo wàṣẹ lórúkọ Jésù. Ẹni máa ń sọ ìgbé ayé mi wọ̀. Ó yẹ sọ́dàdúà. Gbé mi wọ̀, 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 Olùgbàlà gbé mi wọ̀, Olùgbàlà gbé mi wọ̀, Olùgbàlà gbé mi wọ̀. Gbàdúrà, béèrè fún agbára yẹn, béèrè fún agbára yẹn, agbára tí ó gbórí rẹ̀ òkè, agbára tó ṣílẹ̀kùn níbi ayọ̀ fún ọ, that will open doors in the place of miracle for your life. The power of God will lead you to your place of liberty. Somebody pray for the power. Ẹnìkan béèrè fún agbára yẹn. Pray for the power. Béèrè fún agbára yẹn. Pray for the power. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Àkàtàlí àmàgàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá àpásítọ̀ owó ni mo nílò, ọkọ mo nídìí. Ẹlòmíràn gan tiẹ̀ lọ́kọ yẹn gan, ayé òjò gbádùn ẹ̀. Níbo kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ gan wọ́n gbówó lé lọ́wọ́, ayé bá tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, ohun tó ṣe pàtàkì lágbára Ọlọ́run oníkòkò wọlé. Jésù máa ta ọmọ ẹ̀yìn ẹ̀ síta. Ó ní ẹ̀dùn kẹgbàgbára o, torí òun fẹ́ àárín wọn tó ibi tó ń rán yín lọ, àárín paramọ́lẹ̀ ni ẹ̀yìn àti kéèké. Bẹ́ẹ̀ ni, oníkan kò kọ́ tì máa ta. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣàṣeyọrí táyé bá tiẹ̀ jẹ́ níbo. Àìmọye náà tẹ padà nù torí pé bẹ́ẹ̀ ni, àìmọye náà tẹ padà nù torí pé ó láṣeyọrí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, agbọ́ Ọlọ́run láti bàlẹ́ ayé ìwọ náà ni. Àwọn bẹ́ẹ̀ ni, tán ìdojú ayé ẹ̀dílẹ̀ torí pé ó ṣàṣeyọrí pé ìwọ kìíní bo àtó lè gbérí, ó fẹ́ gbérí. Ṣùgbọ́n nígbà tí kò sí agbára Ọlọ́run, gbé fún agbára yẹn. So ohun tó kọ́ ṣe pàtàkì, òun náà ní agbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ kò yẹ pé Ọlọ́run ò fẹ́ fún ọ ní kíní yẹn o. Pé Ọlọ́run ò fẹ́ dá mi lóhùn, Ọlọ́run fẹ́ dáhùn. Ọlọ́run àgbà tí n bá ṣe kíní fún ìwọ, ohun tó wà nínú rẹ̀ tó.
Ohun tó wà nínú rẹ̀ ò tó kíní yìí o. Wọ́n tí bá gbé ọ̀tá ní ìsìn ayé kọ́kọ́ gbàgbára náà. Ọlọ́run fi dúpẹ́, jẹ́ kí n dúró. Òkùnkùn yé wa. Bàtà bá dọ̀run la mọ̀ pé all our requests before the Lord, God knows better. Ìdí tó fi fọ́ àgbà mi á máa bínú. Ọlọ́run ò ṣe lé fún mi. Ọlọ́run àgbà mo mọ̀ ju ẹ lọ. Ọlọ́run ò ṣe lé fún mi. Mo máa lóye ju ẹ lọ. Àìmọye ìgbà míì tọ́lọ́run bá sọ ìdí tí ò fi fún ọ kíní yẹn, mo ní ìgbàgbọ́ pé gbogbo wa máa dúpẹ́ lọ́wọ́ ìgbà ó máa ṣí mi ìmọ̀ náà. Ní ìta fi ń bínú sí yẹn tàbí kò lágbára yẹn, àmì ìmọ̀ pé nǹkan tí mo rí nìyẹn, torí pé àmọ́ ni ó yé Ọlọ́run gbà ní àdàpẹ́ Ọlọ́run dákẹ́, ó yé ni ìbí nǹkan tí ò yé lè nǹkan tí yẹn yé tí ò yé lè ń bínú sí. Ìgbà míì tí nǹkan bá yéèyàn dáadáa, torí bóyá Ọlọ́run á lè pé Ọlọ́run ò ní tara, á lè pé Ọlọ́run ò kẹ́ à, nítorí pé ó rí bàtà, ó rí jù wá lọ, ó mọ̀ ju òye ẹ̀ga sára pé kò kẹ́ à. Ọlọ́run ò kẹ́ à náà. Tó bá kẹ́ à, kò yẹ kó lè dá mi lóra láti jọ yìí, láti ọmọ tí mo ti ń pè àgbà, mo máa kẹ́ ohun tó wà wájú rere. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ mí lágbára, ẹ gbé ayé mi wọ̀, ẹ gbé ayé mi wọ̀, ẹ gbé ọ̀nà mi wọ̀, empower mi. Mo fẹ́ ṣe rere, èmi náà fẹ́ nàró, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Gbogbo agbára tó ní kéèyàn kí n má jẹ́ èèyàn, gbogbo agbára tó ní kí n má rí mú, gbogbo agbára tó ní kí n má dé bẹ́ẹ̀ tó yẹ kí n dé láyé, gbogbo agbára tó fẹ́ kí n fọhùn, ó yẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, ẹ sọ mí lágbára, ẹ gbé ayé mi wọ̀. Ó yẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa sọ mí lágbára, Olúwa sọ mí lágbára, Olúwa sọ mí lágbára. Èmi náà fẹ́ jẹ́ èèyàn o. Ẹ pé orúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi mú láyé o. Ẹ pé orúkọ Jésù. Màmá bolo wà sẹ́. Ó yẹ sọ dàdúà. Olúwa, èmi náà fẹ́ jẹ́ èèyàn, èmi náà fẹ́ pẹ́, èmi náà fẹ́ jẹ́ èèyàn. Ó yẹ, ó yẹ, ó yẹ. Màmá bolo wà. Rosantoriama, rosantoriama, aha, kandoriama sanda oriama kuntaria daelia ṣèǹtẹ̀rì èmi kó plẹ̀ndó kàpà. Ó yẹ, ó yẹ, mo fẹ́ jẹ́ èèyàn. Ó yẹ, ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Mo fẹ́ jẹ́ èèyàn ní orúkọ Jésù. Mo fẹ́ jẹ́ èèyàn. Ó yẹ, ó yẹ, màmá bolo wà. Mo fẹ́ jẹ́ èèyàn. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Lè parampate rataturi mesa boko shantoriama. Orúkọ Jésù, mo fẹ́ jẹ́ èèyàn. Agbára àjíǹde o, ó yá sọ mí déèyàn lónìí. Agbára àjíǹde o, ó yá sọ mí déèyàn lónìí. Agbára àjíǹde o, gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Agbára àjíǹde, gbàdúrà sẹ́. Ratatatatayaba maṣotoriama káparaba. Orúkọ Jésù sẹ́. Agbára àjíǹde ní orúkọ Jésù, sọ mí déèyàn, mú mi dìde. Ẹ gbé mi wọ̀, ẹ gbé mi wọ̀. Làpàtẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Ó yá, orúkọ Jésù. Ó dandan ni o, ó dàn kó bọ́ sí fọ́nù ọdún yìí. Ọdún yìí ò gbúdọ̀ tún jẹ́ olólè ohun rere. Oṣù yìí ò gbúdọ̀ tún gbé tiẹ̀ sá lọ. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, lórúkọ Jésù sẹ́. Ẹ tàbí àmàkò sáde màtórí àmàkò mbradagaba. Dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Agbára ńlá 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 o. Agbára ńlá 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 ńlá. Agbára tó sì ṣe yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀. Óyá, óyá. Agbára ńlá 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 ńlá, Ọlọ́run mi. Agbára ńlá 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 ńlá, bàbá o, bàbá o. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù Jésù. Agbára tó ṣiṣẹ́ yanu wà nù ẹ̀jẹ̀ rẹ̀, bàbá. Tó bá wẹ̀, tó bá gbé. Agbára tí ń wáyé ẹni sàn láyé. Agbára tí ń torí ayé ẹni ṣe o. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Agbára tí ń gbórí ẹni sókè.
Bá ṣe tèmi fún mi sẹ́. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù yanjú ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi wá. Agbára Olódùmarè wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú ilé mi wá. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi. Agbára tí ń torí ẹni ṣe wọnú ayé mi. Agbára tí ń ṣe ayé ẹni dáradára wọnú ayé mi. Agbára tí ń lànà ìbùkún. Agbára tí ń fún ayé ẹni ní àṣeyọrí. Agbára ńlá òrí àmàkù sàtàlìàbà ṣètòrí àmàkù fìlẹ̀kẹ́ tẹ̀lé o. Ẹ porúkọ Jésù sẹ́. Agbára tòkè ọ̀run wá wọnú ayé mi. Ẹ porúkọ Jésù. Agbára ìjẹ̀dá àgùntàn wọnú ayé mi. Agbára Jésù wọnú ayé mi. Lòṣàǹtòrí àmàkàntàyà. Ẹ porúkọ Jésù. Agbára wọnú ayé mi. Agbára ńlá. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Agbára ńlá. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ní orúkọ Jésù wọnú ayé mi. Ní orúkọ wọnú iṣẹ́ mi. Kó bẹ̀ sí já gbogbo èdè yẹn. Sọ tágbára ẹ fẹ́ ṣe fún ayé o. Kó bẹ̀ sí já gbogbo èdè yẹn. Ìwọ èdè fàsẹ́yìn. Ìwọ èdè ìgbèkùn. Ìwọ èdè ìtìjú. Agbára yẹn kó bẹ̀ sí já gbogbo èdè nínú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè nínú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ sí já gbogbo èdè nínú ayé mi. Ní orúkọ Jésù. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè nínú ayé mi. Kó bẹ̀ sí já nínú ayé gbogbo èdè nínú ayé ọmọ rẹ gbogbo. Agbára yẹn kó bẹ̀ já gbogbo èdè nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Agbára Ọlọ́run kó bẹ̀ já gbogbo èdè lórí ilé mi sẹ́, nínú alẹ́ mi, nínú ayé ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi. Ó yá o, orúkọ Jésù. Agbára jíǹde o lè kàríàdà ṣèǹtóríàmà lòkórì mi kò sóńtòrìbọ̀. Ẹ pọ orúkọ Jésù. Agbára kó bẹ̀ sí já gbogbo èdè. Agbára kó bẹ̀ sí tú ayé mi sílẹ̀. Agbára látòkè ọ̀run wá. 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 Lórúkọ Jésù, sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa gbé ayé mi wọ̀. Gbé mi wọ̀, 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 gbé àwọn ẹ̀yìn wọ̀. Olúwa gbé wọn wọ̀. Ẹ̀má kó bàlẹ́ ọ, ẹ̀má kó bàlẹ́ mi. Agbára àjíǹde kó bàlẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ porúkọ gbogbo iṣẹ́ ọ̀tá náà ayé mi kó bẹ̀ sí bàjẹ́. Olúwa bẹ̀ sí sọ agbára náà di asán. Gbogbo jẹ́ kí ọ̀tá ṣe inú ayé mi. Every work of Satan in my life. Gbogbo agbára tó kó má rí ẹ, kó má kó kéré má ba ayé ẹni dalẹ̀. Ẹ o, agbára yẹn tó fẹ́ kiri eré ba ayé ẹni dalẹ̀. Agbára tó fẹ́ bẹ́ẹ̀ ẹnìkan fẹ́ kó gbàdúrà gbogbo gbà kò ní kí n sọ nìyẹn. Gbogbo gbà tí n bá ẹwà náà àdúrà yìí, tí n bá ń gbàdúrà fún orí nǹkan tí máa ń nípa fẹ́ gbogbo agbára tí ò fẹ́ kí nǹkan dé ọwọ́ ẹni dalẹ̀. O lè má ti pè é lórí ẹ̀kan sọ fún yín rí o. Ṣùgbọ́n gbogbo ìgbà tí máa ń gbà ti rí gbogbo agbára tí ò fẹ́ kí ẹ bá yé adé dalẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Káàlì mọ̀ ṣáìdà. Ẹ pé orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kiri ire ayé mi bá mi kalẹ̀. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Oyi mọ̀ káàlì mọ̀ ṣáìdà. Mórí mi kú ní sáìdà, kú ní sáìdà. Wáyé mi kú ní bẹ́kẹ́rì bí sírìtàríà. Wáyé mi kú ní bẹ́kẹ́rì bí sírìtàríà. Ẹ pé orúkọ ìwà agbára yìí lónìí. Olúwa ṣẹ́gun rẹ lónìí. Olúwa gbé ọ dé. Àyè kálí mi kórìà. Agbára jíde tẹ̀ ọ́ rí. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Lè pàrọ̀ mbàtáyàbà. Agbára jíde tẹ agbára yẹn rí o. Ó yá, sọ́dàdúà. Agbára jíde tẹ agbára yẹn rí o. Agbára tí ò fẹ́ kiri èmi dalẹ̀ fún mi. Ní orúkọ Jésù, ìwà agbára jíde gbé agbére bẹ́ẹ̀ ni agbára tí ò fẹ́ kiri ẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́ dalẹ̀. Ní orúkọ Jésù, agbára jíde gbé ọ dè. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára jíde gbé ọ dè. O ò bá gbà ládùúà, orúkọ Jésù dáadáa. Agbára jíde gbé agbára yẹn dè o. Ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ agbára yẹn, ire mi ó bá mi kalẹ̀. Máa ṣe rere kalẹ̀ ni o. Máa ṣe rere kalẹ̀ ni o. Ní orúkọ Jésù, máa ṣe rere kalẹ̀ ni o. Ọmọ náà lanu gbàdúrà. Rakatori amaku pẹtẹkẹtẹkẹpẹ lẹkọ rakatekelekele bọ. Ó yá, ó yá, kó kiri bá ọ kalẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ire ó bá mi kalẹ̀ ni. Màṣíkò tàríba màkórí amaku sẹ̀ntẹ́lẹ̀bọ̀ màkórí amaku sàtẹ́lẹ̀bọ̀ màkàntẹ́lẹ̀ mẹ́ṣíkàlàbà màkàtíkè kárabàkàtà ire kàtórí amaku sọ̀ntọ́rẹ́bọ̀ rapa. Ó dà kiri bọ̀ kalẹ̀. Ire ó dà kiri Ọlọ́run bá mi kalẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó dà kiri bọ̀ kalẹ̀ ní orúkọ Jésù.
Ó dà kiri bá ọ kalẹ̀ lórúkọ Jésù. Ó dà kiri bá ọ kalẹ̀. Ó dà kiri bá ọ kalẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ire yẹn kó bá ọ kalẹ̀. Ó dà kiri Ọlọ́run bá ayé rẹ kalẹ̀ ní orúkọ Jésù. Ó dà kiri Ọlọ́run bá ayé ọmọ rẹ kalẹ̀. Ẹ gbà ládùúà ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ó dà kiri Ọlọ́run bá mi kalẹ̀ ní orúkọ Jésù. Ó dà kiri Ọlọ́run bá mi kalẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Ó dà kiri Ọlọ́run bá ayé rẹ kalẹ̀ o ní orúkọ Jésù. Ó dà kiri Ọlọ́run bá iṣẹ́ rẹ kalẹ̀. Ẹ gbà ládùúà ní orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run. Ó dà kiri bá ọ kalẹ̀. Àmà kárí màsídà gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Olúwa, lànà tí ayé ò lè dí. Make a way that enemy cannot block. Olúwa, lànà tí ayé ò lè dí fún mi lónìí. Olúwa, lànà fún ayé àwọn ọmọ mi èyí tí ayé ò lè dí. Iṣẹ́ ọ̀tá ni pé kó máa dí ọ̀nà ayé ẹni. Bẹ́ẹ̀ kó wá gbà ládùúà. Olúwa, lànà tí ayé ò lè dí. Ẹ̀yin ogun ọ̀run lónìí, ẹ lànà fún ayé mi tí ayé ò lè dí. Make a way that enemy cannot block, that cannot hold. Ẹ lànà fún ayé mi èyí tí ayé ò lè dí. Ọ̀nà àbáyọ níbi tó fẹ́ kó tó wà lànà kó wọ́n máa sọ fún Ọlọ́run lórí ayé àwọn ọmọ mi ni o. Ẹ lànà tí ayé ò lè dí lórí ìrìn àjò mi sórílẹ̀-èdè yìí. Ẹ lànà tí ayé ò lè dí lẹ́nu iṣẹ́ mi gbogbo. Ẹ porúkọ Jésù mi tẹ wà ní. Ẹ lànà fún ayé mi, ọ̀nà tí ayé ò lè dí nínú ayé mi, bàbá. Gbogbo ìyẹn porúkọ Jésù mi tẹ wà. Olúwa, lànà tí ayé ò lè dí, èyí tí ayé ò lè dí, ẹ là á fún mi. Ẹ ṣílẹ̀kùn náà. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó màkàlì mẹ́sáìdà. Ẹ gbàládùá. Olúwa, lànà tí ayé ò lè dí o ní orúkọ Jésù, tí ọ̀tá ò lè dènà rẹ̀. Ìyanu tó bá mi kalẹ̀ ní orúkọ Jésù. Ìyanu tó bá yé mi kalẹ̀ ni kò ṣe fún mi o. Làkàtàyà màkòtàyàbà. Ẹ kọ orúkọ Jésù. Lord should make a way èyí tí ayé ò lè dí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà tí ayé ò lè dínú ayé mi o ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi, ẹ lànà fáyé mi èyí tí ayé ò lè dí. Níbo ló wà sẹ́? Orúkọ Jésù yẹn. Ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, ẹ lànà fún ayé mi èyí tí ayé ò lè dí. Ọlọ́run tó ní gbogbo ọ̀nà lọ́wọ́, make a way that enemy cannot block. Ah, nanana bàbá lè sẹ́ńtò lè sẹ́ńtìlẹ̀ bá. Ẹ pọ orúkọ Jésù, èyí tí ọ̀tá ò lè rí gbé ṣe ní orúkọ Jésù. Olúwa, lànà tí ayé ò lè dí nínú ayé mi. Olúwa là á, Olúwa là á, Olúwa là á, Olúwa là á. Ọ̀nà àrà, ọ̀nà ìyanu, ọ̀nà ìgbéga, ọ̀nà ìbùkún, ọ̀nà àṣeyọrí nínú ọdún yìí ni bàbá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, la ọ̀nà tí ayé ò lè dí o. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, la ọ̀nà tí ayé ò lè dí. O bá gbà ládùúà, ọ̀nà tí ayé ò lè dí lórí ayé ọmọ rẹ ni ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ là á, ẹ lànà yẹn ní kàtórí amako sando yẹbọ. Ask the Lord to make that way that enemy cannot block, that enemy cannot hinder. Ah, etí ayé ò lè dí. Ah, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ̀kọ́. Olúwa, àkókò yìí tó, fìyanu mi fún mi. Ọwọ́ ẹ̀ ló kúkú wà. Ẹ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, àkókò ti tó. Olúwa, fìyanu mi fún mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, àkókò ti tó. Olúwa, fìyanu mi fún mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó yẹ, ó yẹ, ó yẹ, sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ààyè teke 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 te. Ó máa ká tata pàpà. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, ó yá, ẹ fi ayé mi fún mi. Èrè ayé mi, ọmọ tó ń béèrè, tó ń gbà ládùúgbò yẹn. Àṣeyọrí ọwọ́ Ọlọ́run náà ló wà. Mẹtẹkẹtẹkẹtẹkẹtẹkẹ bá. Màsíkò torí àmàkàtà. Ẹ fi èmi fún mi. Ẹ sọ mí daláyọ̀. Ẹ sọ mí daláyọ̀. Ẹ sọ mí daláyọ̀. Gbàdúrà. Ẹ sọ mí daláyọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Kábíyèsí, ọ̀rọ̀ mi ó dayọ̀. Ó yàtọ̀ fún Ọlọ́run aláṣẹ. Ó ti tó Yọ. Ẹ kó orúkọ Jésù. Olúwa, ṣe ire mi fún mi. Má jẹ́ ire yìí fún mi wò. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbà tó ń gbà ládùúgbà yẹn that you have been asking God all this while. Àdúrà dẹ̀ máa ń gbà, àdúrà dẹ̀ máa ń yí ibi dànù. Kò sóhun tá àdúrà ò lè ṣe. Kọ́lọ́run gbọ́ ni. I have no problem pé Ọlọ́run kì í dáhùn, pé Ọlọ́run kì í máa, Ọlọ́run máa dáhùn àdúrà. One thing that I always say, okay, maybe tó bá wu Ọlọ́run in his will. Now it comes to the will of God too. Hallelujah, hallelujah. Ẹ orúkọ Jésù. Ọlọ́run, mo ti ń dúró de ìyanu, àkókò tító, ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ fi oore ọ̀fẹ́ yàǹda fún mi. Ọlọ́run, nínú àánú rẹ̀, yàǹda ilé fún mi. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. Mo ń gbọ́ ni, èmi náà fẹ́ mọ̀, èmi náà fẹ́ dẹni ìbùkún. Mo fẹ́ rọ́wọ́ yọ, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó mú àìní kúrò ní ayé mi. Èmi náà fẹ́ mọ bọ́ pé wọ́n ṣe ń bímọ láyé. Mo fẹ́ gbọ́mọ jó. Ẹ porúkọ Jésù. Èmi náà fẹ́ rí tèmi gbẹ́jọ́. Kò late fún Ọlọ́run o. Agbára jíǹde ṣe ṣe. Ó yẹ èmi náà fẹ́ di aláyọ̀, èmi náà fẹ́ níṣẹ́, èmi fẹ́ káwọn ọmọ mi kán yàn kán yanjú. Mi mọ tó ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè, ẹ yọ̀ǹda ire inú ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí láyè, ẹ yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún mi. Ẹ fún mi ní ìyanu mi, ẹ fún mi ní ìyanu mi nínú ọdún yìí, nínú ayé àwọn ọmọ mi. Somebody pray that prayer. You must prosper. That you must get there. Your miracle must happen. Ó dá kí ìyanu rẹ ṣẹlẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ọba tí ì ń dójú ti àwọn tiẹ̀, ọba tí ò ń dójú ti àwọn tiẹ̀, dá àwọn èèyàn yìí lóhùn. Yóò bá wọn pàdé. Olúwa, bá wọn pàdé. Àwọn èèyàn yìí tó ti wá láàárọ̀ yìí, tó ti gbójú wọn sókè, àwọn èèyàn tó ti wá láàárọ̀ yìí, tó ti ké pè ọ́, bàbá, bá mi dá wọn lóhùn. Olúwa, dá wọn lóhùn. Olúwa, dá wọn lóhùn níbi àyè ńlá. Ẹni máa Ísírẹ́lì, dá wọn. Ìyanu wọn kó fara, ìyanu wọn kó fara, ìyanu wọn kó fara. Ògo Olúwa fara, ògo Olúwa fara ní orúkọ Jésù. Ògo Olúwa fara, ẹ wo Olúwa fara, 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 ògo Olúwa fara, ẹ wo Olúwa fara nínú ayé àwọn èèyàn yìí. Ògo Olúwa fara. Àìlì mẹsáìlà ó màkàìlì mẹsáìlà. Ògo rẹ kó fara, ẹwà rẹ kó fara. Ó yá, bú jáde nínú ayé àwọn èèyàn yìí ó bú jáde lórí iṣẹ́ àwọn èèyàn yìí, bú jáde nínú ọ̀nà àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, yìnyín rẹ lógo. Àní gbàládùá kí Ọlọ́run kó yìnyín rẹ lógo nínú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Olúwa, yìn rẹ lógo. Olúwa, yìn rẹ lógo nínú ayé mi. Olúwa, yìn rẹ lógo. Sọ bẹ́ẹ̀, Olúwa, yìn rẹ lógo. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, fi àjùlọ ọ̀tá mi. Ìjọ tọ́lọ́ bá fi ogun àjùlọ ọ̀tá rẹ lógun yẹn ṣẹ́, that day the battle is over. Ọlọ́run fi àjùlọ Fáráò. Ah, kò sẹ́ni tó kọ́ tó ní pé àwọn tó ní kò wọ́n ní lọ. Ẹni tó sọ pé ẹni tó ní wọ́n ní lọ lójú wọn padà pé àyẹ̀ méje rí lọ́la o. Anybody yín mi gbọ́dọ̀ rí wọn. Gbogbo yẹn palẹ̀ mọ́. Ẹ̀pẹ́ Sátánì ò tún dẹ́yìn àtọ́ tó jẹ́ ọba tó àmì tó gbé wọ̀ pa ó lè jẹ́ káwọn arábí lọ báyìí náà. Ó yá, lọ ṣígun. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ìmá wọrí, mo dó díẹ̀. Hallelujah. I know Ọlọ́run ṣe Fáráò ní ọkàn lé. I know there's a theological aspect pé, ah, okay, báwo lọ́lọ́run ṣe wá ṣe lé ọkàn lé pé Ọlọ́run ló bá tiẹ̀ jẹ́ náà, Ọlọ́run ló fi ẹbí sọ́kàn ẹ̀? No, èèyàn burúkú ni already. Hallelujah. Ọlọ́run ò lè rí èèyàn gidi kó wá sọ pé òkè wọ́n á fi nǹkan burúkú sọ́kùnrin náà. Èèyàn burúkú ni already. So kò wájú Ọlọ́run, kò ṣèyàn, kò ṣèyàn tó tẹ̀lé Ọlọ́run already. So ìdájọ́ ti wà fún kọlọ̀ sókè ló wáyé bẹ́ẹ̀. Èèyàn mi ti rí pé ìwọ kan náà ò kú, kò gbádùn. Hallelujah. Ọ̀sùn mọ́lẹ̀ sí máa nínú iye ìríra tó wà yẹn, ní ọkàn líle yẹn tó ní tẹ̀tẹ̀lẹ̀ yẹn, Ọlọ́run á wò díẹ̀ mọ́. Ọlọ́run á jẹ́ kí ọkàn yẹn dúró bẹ́ẹ̀. Ọkàn tó lé tẹ́tẹ̀lẹ̀ tó lé yẹn, ìwọ̀sùn aráwọ̀ yẹn tó lé ní already. So ọkàn tó lé yẹn, Ọlọ́run á wò díẹ̀ sínú ẹ̀ pé òkè ọkàn yẹn ó wà bẹ́ẹ̀. Ọlọ́run ṣe kà fún pé Ọlọ́run náà ló bá tiẹ̀ jẹ́ náà. Ọlọ́run ló bá, Ọlọ́run náà tó sọ pé kó náà ló sọ pé kó má lè ṣe, kó má lè jẹ́ kán lọ wà á fẹ́ ní ṣe ẹni ó rà ló gbà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ kó ọ̀nà mi là. Ẹ jẹ́ kí ọ̀nà mi là. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Mo fẹ́ fojú rí.
Èmi náà fẹ́ fọwọ́ gbé jó, èmi náà fẹ́ fẹsẹ̀ tẹ́. Mo fẹ́ gbọ́ nípa ìyanu mi, bàbá. Ai màkàí màsáìdà. Ó dá ohun tó bá wà yẹn o. Olúwa jọ̀ọ́ kó níyanjú. Mo bọ́ ọmọ wa ni o, mo bọ́ ọkọ wa ni o, mo bá ṣe ọdún wa ni o. Olúwa yanjú ẹ̀ fún mi lónìí. Olúwa yanjú ẹ̀. Ask them to settle this morning. Olúwa yanjú ẹ̀ fún ayé mi lónìí ní orúkọ Jésù. Àṣeyọrí mo bá wà, ẹ̀ má yanjú ẹ̀ fún mi lónìí o. Ẹ pọ orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàkì ó yanjú ẹ̀ fún mi lónìí. Ẹ sọ dàdúà pé kí Ọlọ́run alààyè ó yanjú ẹ̀ fún ẹ lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀ fún mi lónìí. Àṣeyọrí ayé mi tí mo bá wà, àṣeyọrí ayé mi tí mo bá wà, àṣeyọrí ayé mi tí mo bá wà, àṣeyọrí ayé àwọn ọmọ mi tí mo bá wà. Ẹ pe orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀ fún mi lónìí. Ẹ sọ dàdúà. Yanjú ẹ̀, yanjú ẹ̀, yanjú ẹ̀, Olùgbàlà, yanjú ẹ̀, Olùgbàlà. Àṣeyọrí tí mo bá wà ní orúkọ Jésù, ìbùkún tí mo tọ̀ wá fún ọ. Ẹ somebody pray. Ẹ gbà ládùúà pé kí ẹni máa Ísírẹ́lì kó yanjú ẹ̀ fún yín lónìí, kó yanjú ẹ̀ fún yín lónìí. Èmi ò máa tó ń gbáradùà. Orúkọ Jésù. Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀, Olúwa yanjú ẹ̀. Mo fẹ́ ṣe rere ni, Olúwa, mo fẹ́ ṣe rere ni. Somebody pray. Ọwọ́ ẹ̀ náà ló wà ní orúkọ Jésù. Ó bá tẹnumọ́ kó gbé ọ níjà, kó gbé ọ lọ́wọ́ agbá tí dènà rẹ̀ ní orúkọ Jésù. Ó bá tẹnumọ́ kó gbé ọ lọ́wọ́ ipá tó fẹ́ kó ṣeé ṣe ní orúkọ Jésù. Ó bá tẹnumọ́. Ó yá, mo fẹ́ ṣe rere ni o. Èmi náà fẹ́ bímọ ni, mo fẹ́ bímọ ni o ní orúkọ Jésù. Mo fẹ́ lọ́kọ ni o. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ káwọn ọmọ mi ṣe rere ni. Mo fẹ́ jẹun ọmọ ni o. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo fẹ́ sìn ọ́ ni o. Somebody pray. Ohun tó bá wà ní kò wí o. Àlíyàbà. Ohun tó bá wà ní kò wí o níwájú Olódùmarè yìí ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Mo fẹ́ sàn ní orúkọ Jésù. Mo fẹ́ dẹni ayọ̀, mo fẹ́ di aláyọ̀ ènìyàn lórúkọ Jésù. Somebody pray. Ó yá, yànda fún mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Làkàtó yà máa kú sàtáyàbá. Somebody pray ní orúkọ Jésù. Ó dá kójú mọ́ rẹ má bà ọ́. Ó dá kó ọjọ́ ayọ̀ rẹ fara ní orúkọ Jésù. Màtàtàtàtà màtórí àmàkù ṣàǹdẹ̀bọ̀ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wà múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Óyá, óyá, wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wa. Ó yá, gbàdúrà. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ̀ nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì sá. Èyí ni mo fẹ́, Jésù wa ṣe fún mi. Ẹ kó ọkọ Jésù. Èmi ò mọ mi tó mú ọ ronú. Ìgbà míì tí èèyàn bá wù lọ́tún tó wù lósì, ohun tọ́lọ́run fẹ́ kó dúró sínú, kó dúró sínú ìrònú yẹn, kó má rí òun nínú ìrònú yẹn. Ìgbà míì we face the reality of life. Sometimes we are moving prayer. Ìgbà tó bá dá nìkan jókòó tó ń wò ó gbà. Ohun tọ́lọ́run ò fẹ́ ni pé bí kò má rí òun kìíní. Gbàgbà míì àtìnírọ́ lọ́run àti gbàgbé pé, ṣùgbọ́n sometimes we there's a scripture we look at that many people are down in the scripture also. That many people are down in the scripture. Even though Jesus Christ, his heart is also worried, but he encouraged himself in the Lord. Jesus also worried. He was worried. He went before the Lord that very night. Kó tó kú lálẹ́ báyìí tá a celebrate Easter. He was worried, worried. And what is he worried about? Because separation is going to take place.
That's what he worried about. Because kò ṣẹlẹ̀ rí tóun àti bàbá wọn separate, because they have been together since the beginning of the foundation of the world. So he was so worried, he was so down. He said, "My heart is troubled." Jesus said it, "My heart is troubled." His heart was so troubled. Ah, tó bá gba ẹ̀ṣẹ̀ àwọn yẹn. Ah, òun tó ń ṣe lẹ́ṣẹ̀ wá di ẹlẹ́ṣẹ̀. Ó fẹ́ ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó fẹ́ ru ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́jọ́ yẹn ni o. So he was thinking, ah, he that knew no sin became a sinner for you and I. He that knew no sin, ẹni tí ò mọ ẹ̀ṣẹ̀, wọ́n máa di ẹlẹ́ṣẹ̀. Àdàlágbèrè, Jésù di alágbèrè, kò sẹ́jẹ̀ Jésù, kò sẹ́jẹ̀ Jésù òdì tán o. Gbogbo ẹ̀ṣẹ̀ tá à ń dá ló ṣe, ó di alágbèrè, ó di homosexual, ó di olè, ó di gbogbo ẹ̀, ó di onírọ́, ó di àpànìyàn. Gbogbo ẹ̀ṣẹ̀ ẹni Jésù jẹ́ lórí àgbélébùú. So someone that is that have that lifestyle have the redemption through that blood of Jesus. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá lè mention láyé, ó la gbé lórí Jésù. Òun ni Jésù jẹ́ lórí àgbélébùú. So kí ìdáríjì lè wà fún àwọn ẹlẹ́ṣẹ̀ yẹn. So that's that person in that mind state of that sin can have forgiveness before God. So it was so trouble in his heart. Ó dààmú ní ọkàn rẹ̀, ọkàn rẹ̀ pòrúurú lálẹ́ yọ yẹn. Ah! Ó ní, bàbá, tó bá ṣe ṣe jẹ́ a lè yí kíní ká lè change kíní ìnà. Ah! Oh, pé he was born for the purpose of it, to save the people from their sin. Remember the purpose of Jesus Christ, that he will save people from their sin. Láti gba àwọn èèyàn là nínú ẹ̀ṣẹ̀ wọn. So wọ́n rántí májẹ̀mú, ó sì rántí the mission of him on earth. And now he ended it by saying, "Let your will be done." Jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Hallelujah. So he prevailed. So people, sometimes we are down when we face the realities of life. Sometimes emotionally, sometimes we are spiritual, but the reality set in. Ah, tẹ́lẹ̀ mi àwọn ọjọ́ orí bá ti wọ ọjọ́ orí orí ọjọ́ orí ẹ̀, ah, ọjọ́ orí rè, ọjọ́ orí rè, ah, àbí wo tó wo reality of life pé, oh my God, kí ni gbogbo ilé rẹ̀, àbí tó wo àpò, tó wọ bákàkà, tó wo nǹkan tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tírẹ́ẹ̀dì yọ yáyá, a mọ̀ pé nǹkan dé o. Ṣùgbọ́n the only thing that God wants you to see him in the midst of those things. Ẹ dúró jẹ́, stand still. Ohun tó Ọlọ́run sọ fún Mósè ni pé stand still and see the salvation of the Lord. Rí ìgbàlà Ọlọ́run lónìí. So God don't want us to ignore His presence, even though when you are going through things. When you are passing through fire and water, is reality. That's the reality of life. But He told you, "I will be with you." So acknowledge Him in what you are passing through. That will be the victory for your life. Now I want to tell the Lord, Olúwa, ohun tí mo là kọjá rèé. Mo fẹ́ kó sọ̀rọ̀ mi di ìyanu. Èmi náà fẹ́ mọ tó ń pè ní ìyanu yìí. Èmi náà fẹ́ mọ tó ń pè ní ìwòsàn o. Èmi mọ tó bá wà ní àárọ̀ yìí. Èmi náà fẹ́ ṣàṣeyọrí láyé. Fẹ́ kó tiẹ̀ dùn, kó dùn mí ná. Kó má yọ̀ mí kú. Èmi náà fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ mo fẹ́ kó fi ìyanu rẹ fáyé mi. Èmi náà fẹ́ rí ògo rẹ, bàbá. Ọ̀nà ìlànà gbogbo orúkọ Jésù. Mo fẹ́ kó mú ayọ̀ ai máa gáìlì máa ṣáìlà. Mo fẹ́ kó fún mi ní ayọ̀ ohun rere láyé. Ẹ bí orúkọ Jésù. Èmi náà fẹ́ ní ìfọ̀kànbalẹ̀. Mo fẹ́ tó mọ̀ nǹkan pè ní àlàáfíà ní àgọ́ ara. Èmi náà fẹ́ mọ̀ nǹkan pè ní ìfọ̀kànbalẹ̀. Àmà káìlì mi sáìlì mi kórì mi káìlì mi sáìlà. Àyíká táyà máa kún tẹ́lẹ̀ àbá. Àmọ́ lànà gbàdúrà mẹ́kọ̀ọ́ mú ayọ̀ àwọn èèyàn kú. Mẹ́kọ̀ọ́ yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Mẹ́kì ọ̀rọ̀ wọn kó lójú kó gojútù. Mẹ́kì ọ̀rọ̀ wọn kó létò láti sísìn lọ. Àmà káìlì máa sáìlà. Lábẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ, bàbá. Lábẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ. Ìkàtàyà kàkà. Ayé àwọn èèyàn kó rí àánú gbà. Ó ní orúkọ Jésù. Lábẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ tó ta lórí àgbélébùú. Lábẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ. Lórúkọ Jésù. Ayé àwọn èèyàn kó rí àánú gbà. Àwọn Olúwa kó yanjú ẹ̀ lónìí. Let God settle that case. Olúwa kó yà yín lẹ́nu. Ọ̀run kó ṣíwèé ìrántí kù ọ́. The book of remembrance. Ọ̀run kó ṣí ìwé ìrántí kù ayé yín lónìí. Lórúkọ Jésù. Agbára jíǹde kó ṣí ìwé ìrántí kù ayé yín. Owó màkàílì mi kórìí mi kẹtẹlì àbá. Agbára Jíǹde kó ṣí ìwé ìrántí kò yín. Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ai tàríyàbá lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀ fún ọ. Wàá gbégbá ọpẹ́. Ṣàmì dáadáa sọ́yìn, máa gbégbá ọpẹ́ lórúkọ Jésù lórí ohun tí mo sọ yìí. Ọ̀run yóò ọ̀run gbé gbá ọpẹ́ lé mi lọ́wọ́. Sọ bẹ́ẹ̀ lórí ohun tó wí yẹn o, máa gbé gbá ọpẹ́, máa dúpẹ́ lórí ohun tí mo bí lọ́wọ́ Ọlọ́run. Wàá gbégbá ọpẹ́, wàá gbégbá ọpẹ́, wàá gbégbá ọpẹ́. Bẹ́ẹ̀ ni, máa gbégbá ọpẹ́, máa gbégbá ọpẹ́. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Lórí ohun tí mo sọ yìí, máa dúpẹ́ o. Ayé ò bá mi yin Ọlọ́run o. Ayé ò bá mi yin Ọlọ́run lórí ọmọ mi yẹn o. Wọ́n bá mi yin Ọlọ́run, wọ́n bá mi dúpẹ́ o. Máa gbégbá ọpẹ́ lórí ohun tí mo béèrè, màá rí ìṣẹ́gun yẹn. Bẹ́ẹ̀ ni, wàá gbégbá ọpẹ́ yẹn. Ọlọ́run yóò fún ọ ní gbọ́ ọpẹ́ gbé. Ẹnu rẹ yóò kún fún ẹ̀rín. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ by God's grace. I told us pé mo fẹ́ máa wá ní by 12:30. I want to try to become at 12:30, not 1. So ẹ̀yin tí bá rò pé bóyá mo lè máa, that's my nǹkan mi lè ṣẹlẹ̀, but nǹkan mo try to fi máa wá earlier, like 12:30 at my time. So just quickly finish and I'm doing this for those in America. Oh, yeah. So they can also can sleep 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 you can wake up to. You will go great things in your life in Jesus' name. God bless you. Olúwa kó yomi sún agbọ́ Ọlọ́run kó wọnú mi sí wọn. Ẹ̀jẹ̀ Jésù kó yí ká kó mú ìwòsàn wá. Bẹ́ẹ̀ ni ó rí Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Thank you. God bless you. And also, má gbàgbé ohun tó wà wájú wa by God's grace on the 9 and the 10 in Lagos by God's grace. And also, whatever God has laid upon your heart, just be a blessing. God bless you. Bye bye.